Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Lórí bí àwọn dókítà ṣe ń fò fẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun láti máa ṣiṣẹ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti pé àwọn dókítà ṣì ń bẹ ńlẹ̀ láti dípò náà. Bákan náà nínú ìròyìn míì, iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti kọminú báyìí lórí bí àwọn jàǹdùkú ṣe ń pa àwọn ènìyàn ṣe ìkọlù sí ìyàwó gómìnà. Bákan náà, àwọn àjọ tí àwọn òǹkọ̀ròyìn pẹ̀lú àjọ SERAP ni wọ́n ti gbé ìjọba ààrẹ Buhari ilé ẹjọ́ lórí bí àjọ NBC ti ṣe gbàwé àṣẹ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìròyìn èyí tó tó 53 níye. Bákan náà, ẹgbẹ́ OPC ti pariwo síta báyìí lórí bí afẹ́fẹ́ gáàsì ti ṣe gbó lórí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ìròyìn míì, àwọn kan lẹ́yìn tí wọ́n ń sá pamọ́ sí abẹ́ ifáfitì ti àdáni ló ti jẹ́ wípé báyìí ó ṣeé ṣe kí wọ́n gba ifáfitì ti ìjọba mọ́ wọn lọ́wọ́, àjọ ASUU ló wí bẹ́ẹ̀. Bákan náà, ọmọ ifáfitì kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ó ti jẹ́ wípé ó ti pa ìyàwó bàbá rẹ̀ kan ní ìpínlẹ̀ Katsina. Bákan náà, nínú ìròyìn ilẹ̀ òkèèrè, a gbọ́ wípé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ti gba owó tó tó owó púpọ̀ lọ́wọ́ tí ìjọba United States of America, ìyẹn owó èyí tí Abacha kó lọ sórílẹ̀-èdè nù, ìyẹn $23 million. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, àjọ NFF ti sọ wípé àwọn ò fìgbà kan fi ikọ̀ Super Falconets sílẹ̀ o, látàrí bí àwọn èèyàn ti ṣe rí wọn wípé wọ́n sùn sí ẹnu ìloro ikọ̀ òfurufú kan. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yìí síbẹ̀ o. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà gan lẹ́nu láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí bí àwọn dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ń fòfẹ̀rẹ̀ lọ sókè òkun báyìí lọ ṣiṣẹ́ ní iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń pe àwọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ tó sì jẹ́ dókítà láti dí ipò náà. Ẹni tí a mọ̀ sí mínísítà lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀ságẹ́ Ehanire, ni ó ti sọ̀rọ̀ náà lóde o wípé lóòótọ́ ni òun mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà ló ti ń kọ̀wé fipò sílẹ̀ nílẹ̀ Nàìjíríà báyìí láti lọ sí òkè òkun láti lọ máa ṣiṣẹ́. Ó pé ṣùgbọ́n ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ni ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ dókítà nílẹ̀ láti mú iṣẹ́ ọ̀hún ṣe o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà ló jẹ́ wípé àwọn ń gbà sẹ́nu iṣẹ́ tó sì jẹ́ wípé àwọn ti kọ́ jáde ní ilé ìwé. Ehanire ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní àná ní olúùlú Àbújá ní ìgbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé iléeṣẹ́ èyí tó ń rí sí ti ọ̀rọ̀ ìlera ọ̀hún ni yóò máa jókòó papọ̀ báyìí, fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbanisíṣẹ́ láti rí wípé wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà míì sẹ́nu iṣẹ́. Ó pé ó kéré jù ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà èyí tí àwọn ń kọ́ jáde láti ilé ìwé èyí tó tó 2,000 wọ 3,000 gan làwọn kọ́ ní ilé ìwé jáde. Ó pé lọ́dọọdún sì lèyí ṣẹlẹ̀. Ó pé síbẹ̀síbẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà bá fiṣẹ́ sílẹ̀ láti lọ sókè òkun lọ ṣiṣẹ́, ó ní kò sí wàhálà ń bẹ̀ o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwọn sì nílẹ̀ tó yẹ pé wọ́n fẹ́ ṣe iṣẹ́. Ó tẹ̀síwájú wípé ìṣèjọba yìí yóò sì máa wá ọ̀nà kan láti rí wípé àwọn ṣe pàṣípààrọ̀, ìyẹn ni wípé bí ẹnikẹ́ni bá fi iṣẹ́ sílẹ̀, ẹlòmíì yóò ní àǹfààní láti gba iṣẹ́ náà wò. Àwọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe ń ṣe ìkọlù sí ìyàwó gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti bí wọ́n ti ṣe pa ẹni tí ń ṣe adarí kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún ló ti jẹ́ wípé ìjọba ti ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún ti ń kọminú báyìí, tó sì ti ń ké gbàjarè sọ fún àwọn tó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ọ̀hún láti yàgò fún irú ìwà bẹ́ẹ̀.
Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ìjọba ọ̀hún ni wọ́n ké gbàjarè báyìí tí wọ́n sì ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn iṣẹ́ òkọ́kọ́ ọ̀hún pẹ̀lú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí náà láti tètè rawọ́ ìwà bẹ́ẹ̀ bọ̀lẹ̀ o. Wọ́n tẹ̀wájú wípé ẹnikẹ́ni lẹ́yìn tí ọwọ́ àwọn bá mú yóò fi imú dánrin o. Ìròyìn ọ̀hún ni ó ṣe àfihàn ẹ̀ wípé ìjọba ọ̀hún ni wọ́n kọ́kọ́ fi ọwọ́ kan ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe ṣe ìkọlù sẹ́ni tó jẹ́ adarí ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún, tó jẹ́ pé wọ́n sì mú ẹ̀mí rẹ̀ lọ. Àtúgbọ́ wípé wọ́n tún ṣe ìkọlù míì sẹ́ni tó jẹ́ ìyàwó gómìnà, ìyẹn arábìnrin Kàfáyàt Oyètọ́lá, léyìí tó jẹ́ wípé wọ́n fẹ́ ṣe òǹtàn léṣe. Àgbọ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn ọwọ́ ti ba àwọn wọ̀nyí. Ìròyìn wọn tẹ̀wájú wípé ẹni tí ń ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn òun ló fi ọ̀rọ̀ náà léde, ìyẹn arábìnrin Olúfúnkẹ́ Ẹgbẹ́mọdé, òun ló sọ wípé kí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àwọn tí ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà kó dẹ́kun láti máa ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìkọlù sáwọn olóṣèlú ní ìpínlẹ̀ náà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ó wá rọ àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè ṣùgbà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà. Àjọ àwọn tó ń kọ̀ròyìn pẹ̀lú àjọ SERAP ni wọ́n ti gbé ààrẹ Buhari pẹ̀lú iléeṣẹ́ NBC relé ẹjọ́ báyìí látàrí bí wọ́n ṣe gbégidínà ṣíṣiṣẹ́ àwọn iléeṣẹ́ ìròyìn kan lẹ́yìn tó tó 53 níye lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ wípé àwọn kan tí a mọ̀ sí ẹgbẹ́ kan tó ń rí sí kíkọ ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí a mọ̀ sí Nigerian Guild of Editors pẹ̀lú àwọn míì tí wọ́n tún jẹ́ ẹgbẹ́ SERAP ni wọ́n ti bínú báyìí, wọ́n sì ti gbé iléeṣẹ́ NBC tó ń ti ààrẹ Muhammadu Buhari àti ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Lai Mohammed, relé ẹjọ́ látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe gbà wí àṣẹ máa ṣiṣẹ́ lọ nìṣó lọ́wọ́ àwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ wípé àwọn iléeṣẹ́ ọ̀hún ni wọ́n tó 53 níye o. Ìròyìn ọ̀hún wá fi hàn wípé owó èyí tí wọn yóò san òun ló tó ₦2.6 billion níye. A gbọ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn àwọn tó jẹ́ àjọ ọ̀hún ni wọ́n ti bínú gbé wọn lọ ilé ẹjọ́ báyìí láti béèrè fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígba ìwé àṣẹ ọ̀hún padà. A gbọ́ wípé àjọ ọ̀hún ń béèrè tí wọ́n sì ń sọ fún ilé ẹjọ́ ọ̀hún wípé níṣe ni àwọn iléeṣẹ́ NBC ọ̀hún ni wọn kò fẹ́ kí àwọn èèyàn kó máa gbọ́ ìròyìn mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ wípé wọ́n ti lò ṣiṣẹ́ lòdì sí òfin, lẹ́yìn tó ń ṣe àfihàn wípé àwọn ọmọ Nàìjíríà ní àṣẹ o láti gbé ìròyìn síta àti láti sọ ohun tí wọ́n bá fẹ́. Ẹgbẹ́ OPC ti pariwo síta báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí epo afẹ́fẹ́ gáàsì ti ṣe gbówó lórí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí Oòduà People's Congress, ìyẹn OPC, ni wọ́n ti pariwo báyìí lórí bí afẹ́fẹ́ gáàsì ti ṣe wọ́n lóde lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari gan ti ṣe fẹ́ yọwọ́ ìrànwọ́ lórí epo nílẹ̀ yìí, ó jẹ́ wípé ó yẹ kí ààrẹ yọwọ́ kílàńkó rẹ̀ kúrò nínú ìgbésẹ̀ o. Wọ́n tẹ̀wájú wípé ìgbà wo gan lórílẹ̀‐èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣepo fúnra rẹ̀. Ẹgbẹ́ ọ̀hún ni ó fi ọ̀rọ̀ náà léde láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun tààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Ọ̀túnba Wàsíù Àfọlábí, èyí tí a mọ̀ sí Askari, ní àná wípé ìgbà wo gan lórílẹ̀‐èdè Nàìjíríà yóò tó máa ṣe epo tirẹ̀ gan. Wọ́n pé ní ìgbà tí orílẹ̀‐èdè Nàìjíríà ti kọ̀ láti máa ṣe epo tirẹ̀ gan ló ti jẹ́ wípé yóò lè fún wọn láti sọ wípé wọ́n fẹ́ yọ owó ìrànwọ́ kúrò lórí epo. Ẹgbẹ́ ọ̀hún wá ń bẹ ààrẹ Muhammadu Buhari láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti owó gáàsì afẹ́fẹ́ gáàsì kẹrosíìnì àti owó epo èyí tó ní sí ti ọ̀rọ̀ ọkọ̀ òfurufú, gbogbo rẹ̀ ló wálẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ Nàìjíríà yóò máa kojú ìṣòro àti jẹun nílẹ̀ yìí ni o. Wọ́n tẹ̀wájú wípé ààrẹ Buhari ní láti ṣiṣẹ́ rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn ọmọ Nàìjíríà gan ni ó wá sí èyí tí ó dáa nílẹ̀ yìí. Bákan náà, àwọn àjọ ASUU ti nawọ́ ìka àléébù báyìí sí àwọn kan tó jẹ́ kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá léyìí tó jẹ́ wípé wọ́n fẹ́ gba ìṣèjọba èyí tó ń rí sí ti ifáfitì nílẹ̀ yìí lọ́wọ́ ti ìjọba àpapọ̀ ni o. A gbọ́ nínú ìròyìn wọn wípé níṣe ni àwọn àjọ ASUU ọ̀hún ti nàka àléébù sí àwọn kan wípé níṣe ni wọ́n jẹ́ kọ̀rọ̀ sí ẹ̀dá, tó sì jẹ́ wípé níṣe ni wọ́n fẹ́ gba ìjọba tòun tí wọ́n sì fẹ́ gba àwọn ifáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ ìjọba àpapọ̀ ni. A gbọ́ wípé wọ́n sọ wípé wọ́n fẹ́ gba àwọn fáfitì ọ̀hún láti sọ ọ́ di ifáfitì ti àdáni lélẹ̀ wa o. A gbọ́ nínú ìròyìn ọ̀hún Wípé ẹni tí ó ń ṣe ọ̀gá àgbà ti àjọ kan èyí tí ó jẹ́ ti ASUU lẹ́yìn tó wà ní Ìbàdàn, ìyẹn Pòfẹ́sọ̀ Oyèbánjí Oyègòkè, òun ló fi ọ̀rọ̀ múlẹ̀ o wípé ó yẹ kí ìjọba bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra, kí wọ́n sì rí wípé wọ́n ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. Ìròyìn ọ̀hún fi hàn wípé Oyèbánjí tún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí láti rí wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ àjọ ASUU náà láti rí wípé wọ́n gba ohun tó jẹ́ ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba o. Ọmọ ilé ẹ̀kọ́ kan ti fáfitì èyí tó wà ní Katsina ní ìròyìn ti fi hàn wípé ó ti pa ìyàwó bàbá rẹ̀ kan báyìí o. Ìròyìn ṣe àfihàn wípé ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún òun ló wà ní ilé ẹ̀kọ́ ti yàrá kẹta ní ilé ẹ̀kọ́ fáfitì Federal University tó ń bẹ ní Dutsinma, ìyẹn ní Katsina. A gbọ́ wípé ọmọkùnrin ọ̀hún ní orúkọ rẹ̀ ń jẹ́ Najib Umar Shehu, tó sì fi ọmọ odó tó sì fi pa ìyá rẹ̀, ìyàwó bàbá rẹ̀ kan. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé lẹ́yìn ọ̀rẹyìn níṣe ni ó tún fi ọmọ ọdún ọ̀hún kán bàbá rẹ̀ lápá tòun tẹsẹ̀. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ń sọ wípé ọmọkùnrin ọ̀hún máa ń mu ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró ní inú ilé. Wọ́n ṣe àfihàn wípé ọmọkùnrin ọ̀hún ló jẹ́ pé tòun bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ni wọ́n ti pínyàwó, tó sì ń gbé lọ́dọ̀ bàbá rẹ̀, ṣùgbọ́n tó sọ wípé òun máa pa ìyàwó lẹ́yìn tí bàbá òun fẹ́. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé ìyá ọmọ náà ni ó jẹ́ wípé òun náà jẹ́ Fúlàní, tó sì jẹ́ pé bàbá rẹ̀ náà tí a mú rẹ̀ sí Umaru Balele ni ó jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà. Ìròyìn wá ṣe àfihàn wípé ẹnìkan tí ó jẹ́ ẹ̀gbọ́n ọkùnrin ọ̀hún, ìyẹn Mustapha Shehu Umar, ni ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni àbúrò òun, ìyẹn Mojeed, ni ó ṣe bẹ́ẹ̀, ló sì jẹ́ wípé ìwà burúkú yìí ti wà lọ́wọ́ rẹ̀ tipẹ́. Wọ́n ní pé náà Mojeed ọ̀hún ló ti ń sọ fún ìyàwó bàbá rẹ̀ wípé dandan gbọ̀n àfi kí òun pa, kóun sì gba ẹ̀mí lára rẹ̀. Wọ́n ní pé lọ́jọ́ kan èṣù gbomi mu yìí ní Mojeed ọ̀hún tán bàbá rẹ̀ jáde kó lọ́dọ̀ ìyá rẹ̀, tó sì wọlé ti ìyàwó èyí tí bàbá rẹ̀ fẹ́, tó sì mú kóńdó ọ̀hún tó sì fọmọ lórí. Àgbọ̀ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn níṣẹ́ ló tún kán bàbá rẹ̀ náà lẹ́sẹ̀ o. Wọ́n ní pé lọ́lọ́ báyìí ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá tó sì ti ń ro tẹnu rẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn ti ṣe àfihàn rẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti gba owó tó tó owó padà lọ́wọ́ orílẹ̀-èdè USA báyìí léyìí tó tó ₦23 million. A gbọ́ wípé owó kan léyìí tí olóògbé Abacha, ìyẹn Sani Abacha, gbé lọ sí orílẹ̀-èdè USA ló ti di gbà báyìí o. A gbọ́ wípé gbogbo owó ọ̀hún léyìí tó jẹ́ pé àwọn olóṣèlú tí wọ́n ti kó lọ sílẹ̀ sókèrè ọ̀hún tí wọ́n sì ti rí gbà ló tó ₦334.7 million níye. A gbọ́ wípé owó ọ̀hún ló ti pọ̀ báyìí, ó sì jẹ́ wípé ẹni tí ń ṣe Mary Leonard, ìyẹn ẹni tí ń ṣe aṣojú fún orílẹ̀-èdè USA náà, bu ẹnu àtẹ́ lu bí ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ìwà ìjẹbánu ṣe pọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Arábìnrin Mary Leonard ọ̀hún ni ó jẹ́ aṣojú fún orílẹ̀-èdè USA, tó sì ń sọ wípé orílẹ̀-èdè USA ṣetán láti dá gbogbo owó èyí tí àwọn jẹ orílẹ̀-èdè Nàìjíríà padà. A gbọ́ wípé àwọn owó yìí gan ni ó jẹ́ owó tí Abacha ti kó lọ sí ìlú ọ̀hún, tó sì jẹ́ wípé owó tó ti kó lọ sí ìlú ọ̀hún ló ti pọ̀ púpọ̀. Owó èyí tí wọ́n gbà padà òun náà ló jẹ́ $23 million báyìí, èyí tí wọ́n pè ní Abacha loot. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdájọ́ nílẹ̀ yìí pẹ̀lú adájọ́ àgbà nílẹ̀ yìí, Abubakar Malami, òun gan ni òun náà fi ọwọ́ sí ìwé pẹ̀lú arábìnrin ọ̀hún, ìyẹn Leonard náà, láti rí wípé wọ́n gba owó náà jáde. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
Ambassador Mary Kate Leonard.
Fún ìròyìn aré ìdárayá, lórí ìròyìn kan èyí tó ń lọ lóde báyìí wípé níṣe ni àwọn ikọ̀ Super Falconets ni wọ́n sun ibì kan tó jẹ́ ti ibùdókọ̀ òfurufú nílẹ̀ yìí ni ó ti jẹ́ wípé àjọ NFF ti ń sọ̀rọ̀ báyìí wípé irọ́ pátápátá gbo òun ni ọ̀rọ̀ náà o. Wọ́n pé àwọn ò fìgbà kọ́kọ́ fi àjọ ju fi àwọn ikọ̀ Super Falconets ọ̀hún sílẹ̀ nígbà kankan rí o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ wọn èyí tó fi léde látọwọ́ Dókítà Mohammed Sanusi, ẹni tí ń ṣe akọ̀wé fún ikọ̀ náà. Ìròyìn fi léde wípé àjọ NFF ń sọ wípé níṣe ni àwọn Super Falconets ọ̀hún ló jẹ́ wípé àwọn gan ni wọ́n pàdánù ọkọ̀ bàálù èyí tó yẹ kó wọ̀. Wọ́n pé ní kété ní ìgbà tí wọ́n kúrò ní ibi tí wọ́n lọ, ṣùgbọ́n ní ìgbà tí wọ́n dé Istanbul ọ̀hún, níbi tí ẹ̀kọ́ ti wọ ọkọ̀ bàálù ọ̀hún, ló jẹ́ wípé ọkọ̀ bàálù ọ̀hún ti lọ kò dì pé wọ́n débẹ̀ o. A gbọ́ wípé ní kété tó yẹ pé àwọn ikọ̀ Super Falconets náà ni wọ́n pàdánù nígbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù ọ̀hún pẹ̀lú Netherlands ló ti jẹ́ wípé wọ́n kúrò ní orílẹ̀-èdè Costa ọ̀hún láti lọ sí ibi tí wọ́n yóò ti gbé ọkọ̀ bàálù ní Istanbul, ṣùgbọ́n tó jẹ́ wípé kò ṣeé ṣe fún wọn láti wọ ọkọ̀ bàálù. Ìròyìn wá fi léde wípé ní àná àná ni wọ́n rí àwọn ikọ̀ Super Falconets ọ̀hún lè jẹ́ pé wọ́n sun ilẹ̀ ńlẹ̀ lásán, tó sì ń sun àwọn orí iṣẹ́ àmì, lè jẹ́ pé wọn kò rí ibi sùn sí o. Ṣùgbọ́n àjọ NFF ọ̀hún ti wá sọ̀rọ̀ báyìí wípé àwọn ò fìgbà kankan fi ikọ̀ náà sílẹ̀, torí pé àwọn fẹ́ràn wọn dáadáa, torí pé wọ́n ti ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́, àwọn kọ́ ni àwọn yóò gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà sórí o. Wọ́n pé níṣe ni ilé-iṣẹ́ ètò orí sí ti ikọ̀ òfurufú ọ̀hún gan ni wọ́n fa wàhálà náà, tó sì jẹ́ wípé ó dùn àwọn gidigidi gan ni. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ pé ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà aganlẹ̀ láǹfààní láti máa já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn dókítà ṣe ń fò fẹ̀rẹ̀ lọ sókè òkun, iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè ti pé àwọn ní àwọn dókítà lẹ́yìn tí yóò ṣiṣẹ́ ọ̀hún dáadáa. Bákan náà, ẹgbẹ́ OPC ti pariwo síta báyìí lórí bí gáàsì ti ṣe fò fẹ̀rẹ̀ lọ sókè o. Bákan náà sì rèé, àtúnfi ìròyìn àtúnmúwá fún yín wípé àjọ tó ń rí sí ti kíkọ ìròyìn àti Sẹ́ráàfù ni wọ́n ti gbé ààrẹ Buhari tó ń ti iléeṣẹ́ NBC relé ẹjọ́. Nínú ìròyìn tilẹ̀ òkèrè, a gbọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti gba owó tó tó owó padà lọ́wọ́ orílẹ̀-èdè USA, ìyẹn Abacha lùtù. Bákan náà sì rèé, nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé àjọ NFF ti nàka àléébù sí iléeṣẹ́ ọkọ̀ òfurufú èyí tó yẹ kí wọ́n gbé ikọ̀ Super Falconets. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé. Ire o.
To know what's going on in city. Or you want to listen to the latest news and gist. No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.